Láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard òun láti wá. A wò pé látàrí bí ìjọba ṣe yọ ìrànwọ́ orí epo bẹntiró, pé ká bọ́ sínú ọjà, ká wo nǹkan tí ìrànwọ́ orí epo tí wọ́n yọ kúrò, ipa tó ní lára gbogbo ọjà tí wọ́n ń tà ní ọjà. Òun ló mú wa wá sí inú ọjà yìí láti gbọ́ láti ẹnu àwọn tó ń ta ọjà, bákan náà lẹ́nu àwọn tó ń ra ọjà. Láti iléeṣẹ́ Wisdom Yard, èmi náà ní Ọdún Àyà Adélèrè.
Ṣẹ́yìn lásìkò gbogbo nǹkan ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo yìí, ó lágbára jù o. Gbogbo Titus tá a rà ní 25,000, 30,000 nísìn, ó ti di 40, 50,000, 55,000. Kò tẹ́ ṣáwá Ghana, gbogbo nǹkan ló fowó lórí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn ìjọba wa kó ṣàánú wa o.
My name is Glory Abankwa. We are suffer too much now because everything is going up, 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 up. Instead of things we go down, we are suffer now, hungry. Many things are happening now because of this hungry.
Bóyá ìjọba ò tiẹ̀ mọ̀ pé ara ń ròyàn ni, kò yé èèyàn. Ó yẹ kó mọ̀ pé báwọn ṣe wà, oúnjẹ ọ̀fẹ́ làwọn ń jẹ, gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni. Ó dẹ̀ yẹ kó mọ̀ pé àwa, owó la máa fi rà á. Gbogbo ìgbà tí epo tí wọ́n ń sìn kíṣe ló ń gbó, níṣe ni nǹkan ń le sí, ó ń le sí, tá a rò pé bóyá ó máa wálẹ̀, wọ́n máa bá wa ṣe, ó máa wálẹ̀. In fact, ó worse o, ó worse o.
The subsidy is affecting us. We are not enjoying anything about it at all. Transportation, oh, high. There's no fuel around. We are suffering a lot. We are traveling one destination to another. We're spending much money. We are not seeing any money. We come to market this morning because I haven't sold anything. I spent more than 1,000 for feeding. Now I don't know where government is not helping us. Let them help us. We are democracy. Let them help us. We are don't allow us to die in hunger.
Ìgbà tí wọ́n ti yọ owó tán ní kí wọ́n yọ yìí, ah, things is getting hard. Kò sọ́jà, kò sówó níta làwọn èèyàn ń pariwo. Tẹ́ bá ra ọjà kan lénìí, tẹ́ bá fi máa débẹ̀ padà lọ́la, á tún ti wọ́n. For example, iṣẹ́ tèmi ṣe, ọjà tí mi ń tà, tẹ́ bá ra rice ní last, was it not 3 days ago, we bought a bag of rice 38,000. Ìgbà tí máa padà dọ́jà lánàá is 42,000. Can you imagine? Good ₦4,000 within 2 days. Ah, a lè mọ bá báyìí lọ o, kán bá wa wá solution sí.
Látìgbà tí wọ́n ti yọ owó tó ti fi yọ subsidy kúrò nínú owó epo, wéè tí nǹkan fi wọ́n lọ́jà ó ga jù. Even gan ní before kan tó délé ya, a ti ra rice ní 27, 28, 29, but nísìnyí rice ti di 41, 42. Even gan àwa tá à ń ra ẹran tó jẹ́ pé ẹran là ń padà wéè, kò sọ́jà because wọn ò rówó tó máa fi ra ọjà. Dẹ̀ wọ́n gan tó jẹ́ pé yes, gbogbo ẹ̀ àti ẹran, gbogbo ẹ̀ ló gbówó lórí. Ẹran tó ń kó wá tó jẹ́ pé àwọn tó ń kó ẹran bíi 10 wá nísìnyí, ṣe ló di pé wọ́n kó méjì wá, mẹ́ta wá, tí gbogbo ọjà tí ó tọ́jà ò yá wa gan. Àwa táwa nú ẹ̀ gan kò yé wa mọ́.
Owó epo tó ń yọ kúrò yìí kò tẹ́ wa lọ́rùn rárá rárá, kò tẹ́ wa lọ́rùn, ó ní wá lára. Rice 42,000, gàrí kò ṣeé jẹ, tálíkà lè jẹ gàrí, oúnjẹ ọlọ́mọdé ni gàrí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọmọ iléèwé jáde, àríṣẹ́ tó máa ṣe. Gbogbo àwọn ọmọ yunifásitì tó jáde tá a tiraka láti tọ́ wọn, wọn ò rí bẹ́ẹ̀kì gbọ́ngbọ́n gbà.
Surveyor ni mi, mo lọ school, I school Federal School of Survey lọ́yọ̀ọ́, ibẹ̀ ni mo ti ṣe tán. Mo ti bímọ mẹ́ta. Nígbà kan mo ṣe normal normal, mo náwó, but nísìn ìlú ò rọgbọ, ìlú ò ráyè, kò síná, kò sómi, títí ò dá. Ẹ̀gbọ́ tẹ́ bá gbọ́ yí premises wa títí ọ̀ndí òyìn sìn ṣe ló ń pa àṣẹ ẹni ká dìbò, àdìbò àjẹtítì, epo wá di 700, epo sí 600. Ọmọ ọ̀dọ́ gbogbo wọn ti daṣẹ́wó tán, ìyàwó ilé wọn ti kó lọ tó pọkàn wọn rówó fún wọn. Ìsìn bí mo ṣe wáyé pàápàá, mo wá tọ ẹran bíbá yìí ni o. Èmo mo wá tọ ẹran lágbóòlé tẹ́lí bí mo wá tọrọ ẹran ni kí lèmi náà kéèmí náà fi kàn sẹ́nu kọ́ wọn ọmọ mi kọ́ lè róúnjẹ jẹ. Mo wá tọrọ ẹran bí inú wọn tí wọ́n tẹ ẹran lè kàn ti fún mi 500 yìí ṣẹ́gẹ́t ó ti ẹjọ́ afẹ́ rọ̀ yín, afẹ́ bẹ̀ yín, ẹjọ́ ẹ bá ṣàtúnṣe ìlú yìí.
We are buying mudu of rice, that is CK Ijoba. We are buying it 800, 900. Now, like this morning, I don buy 1,500 naira. Okay, I have big family. My children is seven children. This before, we are buying one and a half cook. Now, this thing we are buying one, e no do us. Because of this one, children have sufferness. Instead of things we go down, things dey go up. So how we go do now? My own is that We beg government, make government, I don't even know how to put it, make government know how to do it. If no be so, people are dying because of this thing.
Oúnjẹ ni mò ń tà. Reasons that mo ti ń ṣiṣẹ́ oúnjẹ yìí, ó ti lé ní 6 years tí mo ti ṣe freedom lọ́dà mumsy mi, tí mo lè dá dúró. Ọmọkùnrin, kò sẹ́ni tó mọ̀ mí nípa ọkùnrin tó ta oúnjẹ ilé òkèlè ni mò ń tà. Èmi ọkùnrin kùnrin kí n tó lè máa ta oúnjẹ, mo realize pé MAPOLY ni mo ti ṣe tán ní Moshood Abiola Polytechnic. Mo dẹ̀ realize pé iṣẹ́ oúnjẹ yẹn, iṣẹ́ tí mo bá ń lé ni. Mo dẹ̀ take over pé ọ̀nà yìí ti máa follow ẹ̀ pé á jọra wọn. Like 3 years later, nǹkan ò ṣe báyìí rí, ó ti wá pọ̀ jù. Ọlọ́mọ yẹn kí gbèsè dè wá kúnlẹ̀, especially ìgbà nǹkó COVID-19 yẹn, èèyàn rọmọ. Lẹ́yìn yẹn, ọ̀rọ̀ cashless policy tó wá dé, a dẹ̀ realize pé ọlọ́mọ yẹn kí gbèsè dè wá ṣe kínní jù fáwọn èèyàn láàrin ọjà, ká ló máa gba àwọn ìkan lẹ́nu, ká máa fi kan rọ̀ kan pé kí bá àwọn government sọ̀rọ̀ kó ti máa pity wa. Bóyá kínní náà tó bá tá bá rọ́gẹ̀dẹ̀, tá bá fara mọ́, ó yìí máa rọrùn fún wa lẹ́yìn ọ̀la o. Kò sí bó ṣe lè rí ká dọ́jà lẹ́nìí, ká bá nǹkan tí ó wá nílẹ̀ díẹ̀, kó tó máa dọ̀la, kó tó ti wọ́n ju bẹ́ẹ̀ lọ lọ́jà. Ẹlòmíì gan máa dọ́dọ̀ wa ní pé téèyàn bá bá ebi dé ọ̀dọ̀ èèyàn, téèyàn bá rí bóyá ṣe gan, wọ́n ní kò dá kéyìn nìyẹn padà ní ebi yẹn. Ẹlòmíì, àìmọye àwìn tá máa tà fẹ́ lòmíì nípa bí àánú ṣe mọ bí ebi ṣe rí lára rí. Eléyìí sọ̀rọ̀ pé ká máa sọ pé a fẹ́ protest. Pẹ̀lẹ́ kùtù ni ó ń ṣe kí ni ló ń yọ obì lẹ́nu, tó bá kán sójú akán sẹ́nu. Òun la wọ́n dà pé kẹjọ torí Ọlọ́run, bá báwọn èèyàn sọ̀rọ̀ tó máa yẹ pàwọ́ rugged ni wọ́n náà pé ẹni tó bá gbé Nàìjíríà, kò sílùú tí kò lè gbé ní all over the world yìí.
Nǹkan tí a fẹ́ jẹ́ kíjọba bá wa ṣe pọ̀, ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà nànà máa ṣe, because the way we are now is not convenient to us at all, at all. We are not convenient because ní time Buhari, many people are saying Buhari ti burú jù, ó ti burú jù. A mọ̀ pé nǹkan táwọn ìjọba wa bá ń lẹ̀, òun làwọn náà ṣì ń treat. Ṣùgbọ́n nígbà tí Buhari burú jù, a sì ń rí epo yẹn rà ní ìrọ̀rùn tó ń rọ̀ wá lọ́rùn. Ṣùgbọ́n nísìnyí, tẹ́ bá máa sọ̀rọ̀, wọ́n máa ní à epo tí wọ́n jù.
Ẹni mo dání òrọ́jà rà, wọ́n rọ́jà tí wọ́n máa rà kò ṣeé rà. Torí bẹ́ẹ̀ náà gan ni pé wọ́n bá wa ṣe iṣẹ́ lórí ẹ̀, wọ́n bá wa ṣe lórí ẹ̀ gan. Mo ti débi iṣẹ́ náà yìí nísìnyí, ó dọ̀ 64 ọdún tí mo ti wà ńbẹ̀, 66 àbí òye iná. Ọjà tá a rà sílẹ̀ 10, ó ń di 700. Eléyìí lé ju o.
The fuel subsidy, for our own understanding, we thought is going to do us good. Like when they talk about subsidy, maybe it will be like the fuel will come down. Everything is just adding money. Even the garri, less of garri that we produce by ourselves is very costly in the market. Rice is very hard now for a poor man to buy a bag of rice and put inside his house, which we used to do before through our hustling. So we are begging the government to consider and reconsider to bring back the Nigeria the way it's supposed to be or the way it was before, so that we can move on.
Èmi jẹ́ kan náà àwọn transporter tó ayé ń báyìí. A fẹ́ kí ìjọba ràn lórí ọ̀rọ̀ epo yẹn, because lágbà tí epo yẹn ti tó pẹ́ tí wọ́n àárérò mi báyìí, mọ́tò tó a ti lò látàrọ̀ ló wà ń bẹ̀ yẹn tó ṣèrò. Owó mọ́tò ti pọ̀ jù débi tí èrò máa ní òun jáde wá wọ mọ́tò.
Ọlọ́run má jẹ́ kára máa ní wá gan lọ́wọ́ yìí, tó nípa ọ̀rọ̀ owó epo. Àdùnmọ̀ pé epo ní gbogbo Nàìjíríà ń jẹ. Tépo bá ti wọ́n, gbogbo nǹkan ti wọ́n, gbogbo ọjà ò lọ déédéé mọ́, gbogbo nǹkan ò ṣe déédéé mọ́, gbogbo nǹkan ti wọ́n gógógógó débi part tá à ń rà.